Alhamdulillahi rabbil alamin, wa sallallahu wa sallam ala rasulihil amin wa alihi wa sahbihi ajma'in wa man istanna bi sunnatihi wa iqtafa atharahu ila yawmiddin wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, àwọn tí ó ṣe wá ní mùsùlùmí, tó tún ṣe wá kù lórí Islam àti ìlànà iṣẹ́ Ọlọ́run Ọba nígbà Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo ẹ̀yin olùgbọ́ ní tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa ní ìkànnì IAH. Ẹ rí i pé kò sábà kì í ṣe ohun tí ẹ bá sábà kí àwọn èèyàn jókòó báyìí. Yàtọ̀ sí àwọn ìjókòó kan tó ti pẹ́ tí àwọn èèyàn ṣe báyìí. Àmọ́ eléyìí yàtọ̀ lẹ́yìn ìgbà tí Sheikh Habibuna, ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa, Sheikh Luqman Ibn Salih Al-Alma'i rahimahullahu ta'ala, abẹ́lẹ́wọ̀n bá kọ́nà kó ṣe ikú ní ìsìn fún wọn. Lẹ́gbàá tí wọ́n papòdà tán, olùjókòó báyìí kò fẹ́ wáyé ní ìkànnì yìí. Àmọ́ ìjókòó yìí bẹ́ẹ̀ ṣe ń rí wa, àwọn tá a jókòó yìí, àwọn náà ni nínú àwa tá a jẹ́ kọ́mítì nípa ètò bí ìgbésí ayé àbá bí orípa wọn ṣe mọ túmọ̀ lọ. Pé ní tí wọ́n ti ṣe yóò tún máa lọ, kò ní dúró sí tí wọ́n ṣe sí, kò ní dúró sí ibi tí wọ́n ṣe lọ. Bákan náà ni pé àwọn tó jẹ́ àwọn ẹbí wọn náà, bóò ni wọ́n ṣe ní àbójútó bi'idhnillahi ta'ala, Ọlọ́run kó má ṣáà fún wa ṣe. Ní apá ọ̀tún mi, Sheikh Ishaq ibn Salahuddin Abdul-Aziz, àwọn ni wọ́n jókòó yìí. Bákan náà Sheikh Ahmad Abu Akbar, tí wàá lọ sí àjíǹde, ọ̀pọ̀lọpọ̀ bá ṣe dára fún wọn. Àwọn ni wọ́n ní Jawhara tí bákan náà Alhaji lẹ́yìn tí olólùfẹ́ wa tí wọ́n máa ń rí táwọn sábà jẹ sí dáadáa. Bẹ́ẹ̀ náà àwọn àfáwà tí wọ́n jókòó yìí, ojú ni wọ́n ń ṣe àìmọ̀ fún olóko wa, Sheikh Abdulhakim ibn Abdulrahim Al-Kutubi, hafidhahu Allahu ta'ala wa ra'ah. Ní àwọn ìjókòó tá a ti jókòó àbí àwọn fídíò, ẹ rí i pé ẹ lè má rí fídíò wọn kó jáde. Àwọn ò sí ní, wọn ò sí ní ilẹ̀ yìí, wọn ò sí nílẹ̀ yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti ilé Ọlọ́run ni, tí í ṣe Mẹ́kà, ìlú tó ṣe pé tí ó tó gbàlejò ilé Ọlọ́run wa. Àbẹ̀lẹ̀ wọn bá níta ìlọsí lọ́run náà Hajj, àbẹ̀lẹ̀ wọn kọ́lọ́n kó bá lọ́wọ́ ní ìjọsìn, kọ́lọ́n kó má dàlú láyà. Sheikh tí wọ́n ń bẹ ní iwájú mi náà ní ìṣẹ́lẹ̀tò Sheikh Sharif Ibn Suraqa, ilé tí wáyé ní sí Sha'ir Salafi, ìṣe pé Ọlọ́run bá
Sha'iru Salafiyyin.
Sha'iru Salafiyyin. Sha'iru Salafiyyin. Ìrẹ́ pé àwọn Ọlọ́run fún lẹ́bùn pé kí èèyàn kọ orin tí ó ní ìtumọ̀, ìyẹn ni pé orin poem tí ó ní ìtumọ̀ tí ó sì ní ládàbí nínú, pàápàá jùlọ tí àwọn ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ àbí ẹ̀rọ kan bá ṣẹlẹ̀, wọ́n á máa gbẹnu àwọn tó jẹ́ àwọn Ahlus Sunnah, àwọn Sálàfí, wọ́n máa gbẹnu sọ̀rọ̀ pẹ̀lú ìmáa kọ orin. Ọlọ́run fún ọlẹ́gùn ẹ̀, abẹ́lẹ́ wọn bàbá ìkọlá ẹ̀kọ́ Ọlọ́run fún yín, ọlọ́pọ̀lọpọ̀ máa fi àpárá sí fún ọ. Báyìí, a jókòó láti wá kan náà mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan tí à ń gbọ́. À ń gbọ́ àwọn ọ̀rọ̀ àwọn aláàpọ̀lọ́run ẹni tó kọ́kọ́ sọ, àmọ́ ìgbà táwa rí i pé ọ̀rọ̀ yìí ò mọ́ níbì kan mọ́, àwọn kan sọ, ẹnìkan náà tó sọ, ẹnìkan náà sọ, ọ̀rọ̀ yìí ní ìdí takùn mọ́lẹ̀ sí. Kí lọ̀rọ̀ náà? Òun náà ni pé wọ́n ní nígbà tí Abu Sufyan tí wọ́n papòdà tán, ìgbà náà làwọn ìwá ṣe àwọn wá nọ́mbà àwọn ìyàwó wọn, wọ́n wá nọ́mbà fámìlì wọn, fẹ́ ran fámìlì lọ́wọ́, ní dáwó fún wọn. Nígbà tó sì ń bẹ láyé, wọn yà sí wọn. Ọ̀rọ̀ yìí la fẹ́ tán náà mọ́lẹ̀ sí. So ìwà dá ọ̀rọ̀ náà padà sí ọ̀dọ̀ Fadilatu Sheikh Abdul Hakim ibn Abdulrahim Al-Kutubi, kí àlàyé wo gẹ́gẹ́ bí àwa kọ́mítì bá ṣe rìsọ́ọ̀fù sí ojú táwa fi wò, kí ni táwa mọ̀ nípa ọ̀rọ̀ náà, ṣé bẹ́ẹ̀ náà lórí àbí òrí bẹ́ẹ̀? So kí Sheikh Abdul Hakim Al-Kutubi kí ọba àtọ́lọ́wọ́ lẹ́sìn falyatafaddal mashkura.
الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين له بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. ليتي يدوقف الله شيء الصلاة فوق النبي محمد صلى الله عليه وسلم. Ládàá salátúná kó bá àwọn ará ilé ànábì àti àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé lánàá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, mo kí gbogbo àwọn ẹgbẹ́ mi pátápátá, àwọn akẹgbẹ́ mi níjókòó yìí, gbogbo àwọn àlùfáà wa àti àwọn tá a jọ ń jẹ́ ọ̀rẹ́ àtàwọn tá a jọ ń jẹ́ alábàáṣe pẹ̀lú faqiduna wa faqidul umma wa habibuna wa habibul malayin, fadilatu sheikh ad-da'iya al-qadir al-lawdha'i al-alma'i Luqman ibn Salih Abi Sufyan al-Alma'i alayhi rahmatullah. Ọlọ́ba sábà wa kẹwọn, kọlọ́ sí jọ kó bá wa gẹ wọn, kọlọ́n dákun kó bá wa gbà wọn lẹ́rú. Àwọn tó bá dàbí àṣìṣe nínú àlámọ̀rí wọn, kọlọ́n jọ jàre kó bá sábà wa ṣe àforíjì fún wọn. Àwọn tó dáa tó dáa tó tún dáa, gbogbo wa náà là ń gbọ́ káàkiri tó ní kálukú ń sọ. Abdullah subhanahu wa ta'ala, bí a ti ń sọ èyí tá a mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn, nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, èyí táwọn èèyàn bá ń sọ lẹ́yìn kó kú náà làwọn màláíkà ó máa kọ́lẹ̀, wọn náà sì ni wọ́n fi máa jọ́ọ̀jì ẹni ọ̀hún. Abẹ́lúwa wa o, ọmọ ìyá wa tí àwọn èèyàn sọ dáadáa ń pa wọn, ọlọ́dàkùn má bà dáadáa náà jẹ́. Olúwa wa ti bá wa bọ́ àṣírí wọn níbi àwọn ibi tó kù sí, ọlọ́dàkùn wọ́n tú wọn láṣìírí, wọ́n tú wọn láṣìírí, ọlọ́mọ tú wọn láṣìírí, ọlọ́run wa bá wa gbà wọ́n lẹ́rú. Gbogbo tá a fa wa filẹ̀, àfa fi ìyàwó lẹ̀, àfa fi àwọn ọmọ lẹ̀, àfa fi àwọn òbí méjèèjì, àfa fi wọn lẹ̀, àfa fi àwọn mọ̀lẹ́bí, àfa fi wọn lẹ̀, àfa fi àwọn olólùfẹ́ wọn nínú àwọn tí wọ́n máa ń gbọ́ wá sí wọn, àfa fi wọn lẹ̀. Àwa náà tá a jókòó yìí náà, lil asafi shadidi wal huzn al marid, wallahi àfa fi wa lẹ̀. Gbogbo wa lọ́dà kó lọ́ọ́ bójútó wa o, ọlọ́run má ba gbogbo wa jẹ́ lẹ́yìn àfa, kó tún wá gbọ́ ṣàlékún al-istiqama fáwa náà. Àfa ti di jígí tí gbogbo wa wá wò báyìí, ó wá dẹ́ni táwọn wá wò pé ǹjẹ́ mi náà ní máa yẹ iṣẹ́ ọwọ́ tèmi náà wò. Olúwa má ba ìkíláàsù tiwa náà jẹ́ o. Lọ́dàkùn àníyàn wa ọlọ́mọṣáàjò jẹ́ torí tiẹ̀ nìkan, ikú rí àti bọ̀tán rí ọlọ́mọṣáàjò ṣàánú àwa náà, ọlá al-Qur'an al-Karim. Sọmọ kí gbogbo àwọn mashayikh al-fudala tí wọ́n bẹ̀rẹ̀ kalẹ̀, ọlọ́run ṣàkálùkù wa lẹ́sọ̀ lórí. Bákan náà gbogbo àwa tí a ń wò wá, gbogbo ibi tá a bá ti lè máa wá nú ayé, gbogbo wa náà la kí pátápátá. Abẹ́ni tí ó bá padà máa wo ètò yìí létà, gbogbo wa náà la kí, ọlọ́run ṣàkálùkù wa náà ní ẹ̀san olóore. Ó dàbí pé jókòó yìí, tí jókòó yìí ń túmọ̀ ní ìsìn báyìí, ó ní pé ìjókòó àwa lájínà tí wọ́n yàn láti mójútó àwọn nǹkan kọ̀ọ̀kan nínú àwọn nǹkan tí ó ní í ṣe pẹ̀lú ọmọ ìyá wa Fadilatu Sheikh Al-Fadil Luqman ibn Salih Al-Alma'i alayhi rahmatullah, ọlọ́mọṣàbáwá kẹwàá. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tá a bá sọ nísìn, nígbà tá a kàn fẹ́ wá sọ̀rọ̀ bísímì alájínà ni n tá a wá sọ lálẹ́ inú, torí pé nínú ẹni tí àti sọ̀rọ̀ ń bà lẹ́rù lórí ọ̀rọ̀ yìí, ó dàbí pé mo jẹ́ kan nú ẹ̀. Níjọ́ ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀, ǹtí ẹ̀ mọ́ kí lèyìn ó tiẹ̀ sọ, ó dà ǹtí ẹ̀ mọ́ bò láti máa ń sọ, àmọ́ mo ṣáà kàn mọ̀ pé ọ̀rọ̀ wáyé ńjọ́ kan. Ọlọ́run ṣe àṣàlékún dáadáa fún gbogbo wa, torí pé gbèsè ní gbèsè ní inú ẹni tó sì jẹ́ àfáà ń gbèsè pé a sọ wá ní ìtọ́ sọ ń pa mí ní wàláì níwọ̀n jẹ́ kan ní tó jẹ́ àfáà ń gbèsè. Gbèsè náà lọ́dàkùn ọlọ́mọ sábà wa san o, ọlọ́mọ sì já lè san dáadáa lal-Qur'an al-Karim. Àmọ́ ìta kan wá sí lálẹ́ yìí, ó ní ọ̀rọ̀ kan títí ń já náà yìí, kò sì wá kí ọ̀rọ̀ bá mi wọ́n máa jà lórí olólùfẹ́ wa. Àwọn èèyàn dákun torí Ọlọ́run, àwa fẹ́ ṣàlàyé ń tá a mọ̀ lórí ọ̀rọ̀ náà. Oríṣiríṣi èèyàn ní ń gbé, àwọn ọmọ ìyá wa nínú súnà tọ́jú olólùfẹ́ àfa wọn ń gbé, àwọn ọmọ ìyá wa nínú oníṣúfí tọ́jú olólùfẹ́ àfa àwọn náà ń gbé. Ó dà àwọn ẹlòmíì tó ṣe pé ọ̀tọ̀ lójú tó fi mọ́ wà àfa tẹ́lẹ̀, àwọn náà ń sọ̀rọ̀ náà. Àníyàn wo kálukú fi ń sọ, àmọ́ o, àwa náà sì fẹ́ kọwọ́ bọ àníyàn nìkankan.
A máa kàn rò pé ó yẹ ká correct impression yẹn, nítorí pé ewu tó wà níbi irú impression bẹ́ẹ̀. Nígbà táwa mú òdodo tá a sì mọ tá a mọ̀ pa àfà tó, táwọn yẹn bá wá ń sọ nǹkan míì, yóò dà ká sọ pé "Eléyìí ẹ má jà sọ̀rọ̀ yìí báyìí mọ́." Ọ̀rọ̀ wọn ò tó nǹkan, kò tó nǹkan ni òjá kọ́kọ́ yà sí. Àwọn nígbà tó ti wá ń di kálukú tí wá ń pè wá, tó ń pè wá individually, wọ́n tún ń pè wá lórúkọ lájí náà, wọ́n tún ń pè àwọn kọ̀ọ̀kan náà ní yìí sí ń sọ báyìí bò ní tàbí wá wúra lẹ́yìn pé kákan rọra yan láàrin ìṣẹ́jú díẹ̀. Jẹ́ kí lọ́rọ̀ náà ẹ̀mí kálukú lè máa wò pé oríṣiríṣi ọ̀rọ̀ pọ̀ tó yẹ ká sọ, gbogbo táwọn náà là á sọ. Àmọ́ gbogbo wa náà tá a jẹ́ lájínà yìí, àwa náà rí i pé ọ̀rọ̀ yìí ju àwa tá a bẹ díẹ̀ yìí lọ, ọ̀rọ̀ yìí jù wá lọ. La rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a bá máa gbé jáde pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, àwọn consultations tó bá yẹ ká ṣe á ti ṣe ná gbà kí n sì pa alágbàlé aláwọn àgbàlagbà dìṣẹ́ dáwà yìí, tá a rò pé a jẹ́ kí tí wọ́n máa gbọ́ sáwọn kan kọ̀ọ̀kan ká tó máa wá fún wa ní ọ̀rọ̀ lórí ẹ̀. So àmọ́ ṣáájú kákan tó tiẹ̀ sọ tá a fẹ́ sọ náà, àwọn àlùmọ̀ náà jẹ́ wá gbèsè ká kí wọn, ká dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ fún gbogbo yín o, a dúpẹ́ fún gbogbo yín o. Gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, a dúpẹ́ fún yín. Gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá àti sálàfí ibẹ̀ àti súnní ibẹ̀ àti súfì ibẹ̀, ó fẹ́ mọ́ sẹ́ni tí ò fẹ́ ṣe ń ta rò pé yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ṣàkálùkù wa náà lẹ́sùn lórí gbogbo yín la mọ rírì tí èrè tẹ̀ ṣe. Gbogbo ọgọ́dẹ̀ lómi tí ń sọ nǹkan míì tá a bá dùn ká fèsì lé lórí nígbà bá ti rí tiẹ̀ pé ah, nítorí pé abájọ ní táàjọ fà ní wọ́n ti sọ tó sọ yìí. Àgàtúrò ní súfì àbẹ́lòmíì tó jẹ́ mọ̀lìkà jẹ́gbẹ́ rẹ̀ yóò kàn tún sọ nǹkan míì tí wàá dùn wá pé ah, nígbà tí wàá gbọ́ ilé yìí kò nídìí àwùlẹ̀ sọ̀rọ̀ lórí tiẹ̀ mọ́. Àwa ń pera pé ẹ má fún lágbájá léṣe o, a gbọ́ pé lágbájá kọ̀ nǹkan báyìí, dákun ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀ nígbà tá a rí pé ànídìí rẹ̀ aláya ànídìí ẹ̀ ni. Àmì eléyìí àfẹ́ pálí ọmọ náà sínú ìdààmú tó yẹ ká kó wọn sí, ká sì má ya aláìmoore, ká sì tún má mọ tírénì ara wa lórí àìní moore tó fẹ́ mú wa sọ eléyìí. So gbogbo nǹkan tó kù táwọn ti pé pé ah, lájúlẹ̀ yóò ti wá gbà tí wọ́n kọ́ jáde ṣe tó yẹ kọ́kọ́ fi wá bẹ̀rẹ̀ rí, gbogbo tẹ́yìn náà rò pé ká fi bẹ̀rẹ̀ bí idhnillahi ta'ala, ọ̀rọ̀ bọ̀ wá bẹ̀ pẹ̀lú òkú lọ́dọ̀ Ọlọ́run. Àwọn lábílẹ̀ yìí ṣe ń jà kí ni nǹkan ọ̀hún? Ó làwọn tí wọ́n ń wí pé àwọn èèyàn sì wá fàáfàá lẹ̀ láti jọ yìí, àrùn àfáà lọ́wọ́, ìgbà àfáà wá kú tán náà ẹsẹ̀ wá ń dá kinní kan mílíọ̀n, wá ń dá kinní kan mílíọ̀n. Ọ̀rọ̀ yìí gbà tá à ń kọ́kọ́ ń gbọ́, à ń filẹ̀ filẹ̀ pé ọ̀rọ̀ tí gbogbo èèyàn máa ń sábà sọ ni kákan filẹ̀ ní general talk báwọn náà, ó sì máa lọ báwọn láàrin àwọn èèyàn. À ń gbà tá a wá rí pé kinní tí wọ́n ń wọlé wá díẹ̀díẹ̀, ní tí wọ́n ń wọlé wá, ní tí wọ́n á di báwọn èèyàn ti ń rápèjúwe mú wá. À ń gbà tá a fà ń ṣe nǹkan báyìí, àfa fẹ́ ralẹ̀ tán, àfa fẹ́ kọ́ ẹ̀ báwọn dárú owó yìí, owó báyìí ni ẹ̀ wá ń kọ́ kíní tí wọ́n ń di pé àwọn èèyàn tí wọ́n ara tí wọ́n ń bù máa sọ, ẹja tètè yan nàna ọ̀rọ̀ yìí ṣòkò ní dá kó ṣe pẹ́ lómii tí ò yẹ kó wá sọ ní wàá sọ, kó wá máa sọ tọ́ka náà máa ní àṣìwá mọ̀ bẹ́ẹ̀ yóò wá nígbà tẹ́ mọ̀ bẹ́ẹ̀ tán sọ nǹkan ní èé ṣe tí ẹ̀ clarify rẹ̀. Adúpẹ́ fọlọ́wọ́n ọba. Àkọ́kọ́ ọ̀rọ̀ ń kọ́kọ́ fún wa ní nǹkan kan náà nígbà táwọn gbọ́rọ̀ ọ̀rọ̀ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kódà mo rẹ́nìkan tó kọ́ right up kan, ìbò ló fi kọ́ báyìí, ó ní kí wúlò náà tí wọ́n náà máa ń kọrin. Ó ní nígbà tó ń gbọ́ pé márúwá níṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ pẹ̀lú àfà, ó wá dùn òun gan, òun wo fídíò òun, ó wá dùn pé bí àfà yìí mọ kí ó dé tó yẹ kó máa gun márúwá ẹ̀. Gbogbo ọ̀rọ̀ náà ẹ dákun, kò sọ̀rọ̀ mbẹ́ ẹ̀, kò sọ̀rọ̀ mbẹ́, kò sọ̀rọ̀ mbẹ́. Gbẹ́ni bá mọ bí àwọn tó bá jáwọn àlùfáà ti máa ń rí, kódà ó yẹ ká tún fi appreciate àfà ni pé níbi àfà yìí ráyé sáde márúwá ni tí wọ́n ń gùn. Torí pé ẹni bá mọ ẹni tá à ń sọ yìí, ojú tá a fi ń wọ àfà nǹkan láti máa wò ó. Ẹ̀ àfẹ́ yìí ṣẹni táwọn èèyàn ṣàánú ìṣe ń lọ gan nu tọ́, àfẹ́ yìí sì ṣẹni tọ́lọ́run kò ṣàánú. Dápẹ́já yẹn gbọ́n ká yan dáadáa kó yíra wa. Àfà fúnra ara wọn, Ọlọ́run ṣàánú àfà, adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àfẹ́ yìí ṣe ń tẹ́bi ń pa. Tí kálukú wa náà bá wò ó, ẹ̀rí káfà wá aṣọ ìkísà ni, ẹ̀rí pé táfó bá jáde ẹ máa lọ rí wò múra wọn. Níjọ́ tó bá yẹ káfó kó ságbádá, wọn kó ságbádá. Níjọ́ tó bá yẹ kí wọ́n pààrọ̀ tàjíà, àfà ń pààrọ̀ tàjíà. Níjọ́ tó bá yẹ káfó pààrọ̀ bàtà, aláyà àfà ń pààrọ̀ bàtà. Àfó wọ bàtà méje táwọn akẹ́kọ̀ọ́ yóò kó mọ bèrè pé nbọlẹ̀ ti wá ra bàtà yìí. Àfó wọ aṣọ méje, nbọlẹ̀ ti wá ra aṣọ yìí. Kódà àfà ń ra aṣọ lọ́rùn àwa tó kù, àfà àmọ́ sọ fún mi pé aṣọ tẹ̀ ń rà yìí ilé ìfẹ́kì ọ̀dọ̀ àfà àmọ́ ti mọ̀ pé àtàwọn míì ń bẹ táwọn mọ́ ra bí àwọn aṣọ fẹ́kì tún nìkan, àwọn yìí táwọn ń kó jẹ́sì kan báyìí táwọn ń wọ̀ ìpè yìí táwọn tó mọ́ rà níṣẹ́ Ìlọrin nìkan àwọn tó ti ń ra o, bó láti ẹ̀ ti ṣe bó lèmi náà ti mọ ríra èmi yóò láàrú pa àmọ́ sọ àṣé àṣọmọjọ́ ti dé. À ń fi yóò sọ fún wa pé àánú Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú àfa. Ẹ má jẹ́ àmọ́ rí wọn nídìí tí yà jẹ táwọn èèyàn káànú ìyá ọjà àfa o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yóò wá mú mi correct impression kan Nínú àánú Ọlọ́run ọba tí bẹ pẹ̀lú àfà, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba yìí tí gbogbo àná mọ̀ láti sọ ọ̀rọ̀ onítọ̀rọ̀ ní mímọ́ dé, ọ̀rọ̀ kíw dé, ọ̀rọ̀ dáwà dé, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àwọn bí a jẹ àmú náà, á bí gbogbo ayé ti súnmọ́ àfà tó, èmi ò lè rántí ọjọ́ náà ìrò kó sì ṣẹlẹ̀ sí mi rí. Káàfó wa pè mí lórí fóònù pé Sheikh, ẹ dákun, ṣé mo rí change díẹ̀ tí mo lè yá lọ́wọ́ yín bẹ̀rù? Mo sì mọ̀ pé tí irú ẹ̀ ó bá ṣẹlẹ̀, inú ẹni táàfó kọ́kọ́ pé bí n bá sí number one, ìpọ̀rọ̀ kọjá number two. Àmọ́ bínú o, kì í ṣe fáàrí o, mo kàn wó bẹ́ẹ̀ ni o. Mo sì mọ̀ pé nínú ẹni tí wọ́n fó tún pé Sheikh Ahmed Ajílété, àwọn náà ń bẹ̀lẹ́gbẹ̀ mi. Ǹjẹ́ irú ẹ̀ lọ láàrin ẹ̀yà tí wọ́n rí? Ẹ sọ̀rọ̀ sókè o. Wọ́n ní ò ṣẹlẹ̀ rí, wọ́n ti súnmọ́ ara wọn tó. So irú nǹkan báwọn ẹ̀dá ọkọ̀ yòókù pé ká máa pọ̀ tí àfáà bí ẹni tó ṣe pé ibi ń pa wọn wọn àyà any condition ló lè gbìyànjú mọ́ wá. Káwá padà gbọ́ pàfó ní mọ́tò, àìní mọ́tò àfáà náà ẹ̀ ara gbé àfáà ní wàrà òní. Táàfáà bá jó ní kára òun, táwọn ẹlòmíì ti ń kọ́ kíní òun bá jẹ́ ni àfóò tí wọ́n gun mọ́tò. Táàfáà bá tẹ́rù pé àwa mọ irú tọ́lọ́wọ́ bá darí sọ́dọ̀ wọn, ń sì sọ díẹ̀ nítorí insha Allah. Fàmà kàn fẹ́ clear báwọn pé bá a ti ń sọ kíní òun tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan míì tẹ́ ń jẹ́ ká mọ̀ rí ni pé ebi tí wàá ń pa àfáà yìí, wọ́n sì wá yà sí ebi ò pa àfáà. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dà nǹkan bẹ́ẹ̀ tí mo fẹ́ correct impression kan táwọn èèyàn ní ilé mẹrẹ́ǹtì làfáà ń gbé, èèyàn mọ bá ti sọ àárín òun. Ibi tá àfáà ń gbé, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Lóòótọ́ àwọn kọ́nà kọ́ amẹ́rú Ọlọ́run tọ́lọ́run ọba ló sábàbí mọ́sálásí tá àfáà ń lò àti ilé kéwú tí wọ́n kọ́, sábàbí ẹni náà nílé tí wọ́n ń gbé. Àtẹ́yìn mọ́ yóò lé táfà ń sọ́lẹ̀ àbó ìsanwó lé mẹ́ ẹni náà, kí lóun náà ṣe? Òun náà fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ náà ni. Ẹni ọ̀hún òsì sí lé Ọlọ́run gan ló mà níyàn rẹ̀ tó dáa wó pé àwọn èèyàn wá pa àfáà àti àwọn olówó wáyé àsáfà ń bá nǹkan bóyá ní òun gan lọ́run ló mọ̀ pé bí a tó wá ṣe kó lọ ṣe díẹ̀ sí ni, bóyá ó ti wà lọ́kàn rẹ̀ kó kàn fẹ́nu sọ́rọ̀ pé àbá ẹ dákun ibẹ̀ ń bóyá kẹ máa tó rárá wọn tó jọ bẹ́ẹ̀. A sì tún máa ń tẹ́ni òní ti bá wa sọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́ ṣe tó ń dájú pé jàmáà ẹ dákun torí Ọlọ́run, gbogbo ń tà ń sọ yẹn, Ọlọ́run ọba darí àánú sọ́dọ̀ àfà. Ẹlẹ́ẹ̀kejì, àwọn mùsùlùmí ló wà àfà náà. Àmọ́ excuse dẹ́mi fún gbogbo àwọn tẹ́lẹ̀ tán kọ gbogbo tán kọ àtàwọn tán sọ ni pé àwọn èèyàn mọ man huwa al-Alma'i. Bá a bá mọ ẹni tán pè ní al-Alma'i, a mọ̀ pé ojú tá a fi wò wọ́n páwọn èèyàn ṣáánú wọn kọ́ là wò, ojú ẹni tí ń sá fún tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn láfi al-Alma'i. Al-Alma'i ń sá fún tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn ni, kì í ṣàwọn èèyàn náà máa gbé nǹkan wá. Mo láwọn àpèjúwe tèmi lọ́wọ́, àmọ́ mo fẹ́ sáré bá àpèjúwe kan wá níṣẹ́. Ìgbà ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, ẹ̀rọ Ọlọ́run ọba kan bẹ Canada. Ẹni òní wá súnmọ́ mi gán, súnmọ́ mi dáadáa, ọlọ́rọ̀ sí wa. Ẹni náà wá máa ń bá Al-Alma'i yìí sọ̀rọ̀, àwọn kan máa ń sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹni wá pe Al-Alma'i yìí lórí fóònù. Nígbà tí wọ́n sọ̀rọ̀ náà ni wá ní ẹ dákun, ẹ bá ń send account number yín tí ò sí, mo fẹ́ send owó kan sí i. À nígbà tí ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kejì ló lọ, owó kílẹ̀ mọ́ wá send sí ìmọ̀ yín o. Ẹ kò mí ní bàbá náà ní àní mọ̀ yín. Ó àsìkò yìí Ọlọ́run kó ṣàánú wa ni àwọn èèyàn wá ṣùgbọ́n àwọn àfáà tá a ṣe súnà yìí. Ó máa ti pọ́n wá gba tán ní ìṣẹ̀tọ́ ní tó wọ́n máa lọ rí gbọ́ ní gbọ́ǹta. Ẹni ní táwọn sì fẹ́ send sí wọn jọ́nà lọ bí 100,000 naira. Ẹ mẹ́jẹ̀ ń tàn yín, àlàlùmọ̀ yìí kọjá lẹ̀ wọn gba owó wọn. Ẹni ò ní sì súnmọ́ mi. Ẹni ẹ wá mọ̀ọ́mọ̀ tọ́jú ọ̀rọ̀ pé yóò pè mí lọ́la, yóò pè mí lọ́sẹ̀ tí ń bọ̀, yóò pè mí lóṣù kan, yóò pè mí lóṣù méjì ṣíṣe, ó lè ṣẹlẹ̀ yìí wá ṣẹlẹ̀. Ní wọ́n á ṣẹ̀ṣẹ̀ ń pè mí pé a mo tọ́jú ọ̀rọ̀ yìí nsọ́fẹ́ nìkan kan, àmì ẹ̀ǹjẹ́ nsọ́fẹ́ ìtẹ́jọ́ rẹ̀. Àfa sọ báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ọkàn rẹ̀ nìyẹn. Ṣé ìtẹ̀yìn rí nu? Àìmọye èyí táwa mọ̀ látọ̀dọ̀ àfa, àìmọye àwọn tí wọ́n fẹ́ gbé àǹfààní ńláńlá wá fàáfà, àbó sì dọ́gbọ́n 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 yóò sì yẹ. Àfọ òmò wa wá pé àfikẹ́ Allahu Akbar, Allahumma ighfir lahu warhamhu wa'fu anhu wa'afihi wa akrim nuzulahu wa wasi' mudkhalahu. Ọlọ́dàkùn má ṣàbá wa ṣàforíjì fún wa. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa tá à ń kọ́ kínní yẹn, ẹ dákun ẹ jẹ́ àsinmi rẹ̀ torí Ọlọ́run. Mọ́sálásí tá a bá ti ń ṣe lé kíw, ẹnìkan ló gbélé ẹ̀bẹ̀ kalẹ̀ ní tí wọ́n kọ́ sórí rẹ̀, Sheikh Ahmad Ajílété àfihàn Ọlọ́run ṣe wọlé sọ lórí. Àwọn náà mọ wàhálà wo ló ṣẹlẹ̀ kó tó di kíkọ́. Iṣẹ́ kan náà ni àwọn classrooms tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jama, iṣẹ́ kan náà ni. Alhamdulillah, àbá àti hajj, àbá àti hajj, hajj tá àbá ṣe àwọn onísábàbí bẹ́ẹ̀. Alhamdulillah, àbá àdébí mọ̀ wọn, mo sì mọ̀ wọn. Àwọn ẹni ń bèmí náà sọ̀rọ̀, mo sì mọ bó ti lọ, bó ti bọ̀. Àwọn mùsùlùmí kan náà ni wọ́n. Àwọn táwọn sọ pé wọ́n ràn àwọn àfáà lọ́wọ́ yìí, àwọn náà ni wọ́n. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run ọba. Àìwá mọye Àwọn tán wá wà nídìí àwọn ọmọ kí ó ti ń bẹ ní àkàtàfà táwọn yóò ń dúró dúró pé tọ àwọn ọmọ ìwọlẹ̀ níwọ̀n àmọ́ rówó san. Ẹgbẹ́ táwọn bá gbé pósì jáde báyìí pé tọ ọmọ kan kò rówó san o, àwọn ẹni tí ó mọ bá sanwó kí lè tó sú àbíkó tó di jọ́kìjọ́kẹ̀ tá gbà míì, àwọn yóò ti mẹ́sẹ̀jì wọn pé ọmọ tẹ ní ìmọ̀ rówó san ní kọ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́ṣá bá wa gba lẹ́sìn lọ́wọ́ wọn. Àfáà sì ń jẹ́ kémi ó mọ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí. Wàláhì tàlá, Ọlọ́run san wọ́n lẹ́sùn lórí. Ìmí ń bẹ wọ́n sọ fún mi fún ara wọn. Ẹ̀rí pápá lọ rí gbẹ́bọ́ òkan sọ́nà ìlú kan níwájú lọ ní báyìí. Ẹ bá rántí lọ àsìkò kan. Ìbẹ̀rù Ọlọ́run ọba kan náà ni ọkọ àti ìyàwó làwọn àwọn ẹni wò bóyá náà bá mi sọ̀rọ̀ rí, wọ́n ṣọ́ọ̀kì mọ́ ti gbọ́ yìí. Àbá sọ bó ti lọ fún mi. Nígbà tó ń sọ̀rọ̀ tán ní yọ̀rọ̀ ìmọ̀ dáwó tó yìí ò lọ dáadáa, lọ́kọ láya kan náà pè wọ́n látòrí fóònù pé àwa ti ń ro sọ́dá kájújà yà tá a ṣe. Wọ́n mọ iye 1.3 kan mílíọ̀nù tó gbé kalẹ̀ kí n bọ́ làmọ́lẹ̀ tán yányá. Kẹ́lẹ́ mọ̀ pé àáfàá ń jẹ́ ká mọ̀. Péjì IAH àbí orúkọ péjì wọn àfáà yìí. Nínú péjì yìí àdúrà làfáà fi ń ṣe ń bẹ́. Full control àbá jẹ́ kí n máa rí lórí péjì yẹn. Gbogbo mọ̀rọ́sálà táwọn èèyàn máa ń ṣe tí wọ́n gbé ìrànlọ́wọ́ wá, èyí ń ṣe tẹ̀láàsì, àfáà sì mọ̀ tí mo mọ̀. Kódà wọ́n sọ wọn pé ìfẹ́ máa rí àwọn nǹkan ìpé àfáà ẹyọ mí kọ àbá ti rọ musa fẹ̀kẹ́ ìwà ń bẹ̀ náà àti torí ọjọ́ èyí báyìí náà. Ọlọ́run ló ní ká fóun fẹ́ àwọn àkànṣe irú ìdára báwọn. Àbá tí rí péjì yìí lò mọ́. Torí pé gbogbo fóònù táàbí ní access ní ìsìlá àrímọ́ yìí. Àmọ́ àǹfààní ká lè rí péjì yìí lò, àfáà ti parí iṣẹ́ rẹ̀ kó tó lọ. Tó alayhi rahmatullah. Ọlọ́mọṣà bá wa kẹ́ wọn. Tó gbogbo àwọn nǹkan yẹn ẹjọ́ ẹ̀dá gbogbo àwa tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀hún, ẹ má jà sọ mọ́. Àmẹ́ni tí ń jẹ́ àlímọ̀ yìí la fi ń sọ báwọn. Àlímọ̀ yìí kọ́ làwọn èèyàn fẹ́ mọ́ kóru mílíọ̀nù tá à ń sọ yìí fún o. Àlímọ̀ yìí ń sá fún mílíọ̀nù ní àní. Ní tó kàn ojú pé àlímọ̀ fẹ́ ṣe dá wa. Ẹ má jẹ́ tàn yín, gbogbo owó táwọn èèyàn dá wọn. Àkálẹ̀ àlímọ̀ yìí bá lè sọ̀rọ̀ ni. Wọ́n wá bí pé ó yá sọ̀rọ̀ kí lọ fẹ́. Ó dá mi lójú pé màá yá mi tí ó bá sọ̀rọ̀ yóò ní ìran yín ní tẹ́ ṣe yìí. Kódà ó lè lóun mo yọ̀ǹda ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n dá. Ó lè ní ẹmọ lọ́ọ̀dẹ̀ ibi sọ́dá ẹ dákun Sheikh, ẹ jẹ́rìí sí bẹ́ẹ̀, ẹ jẹ́rìí sí tẹ́lẹ̀ jẹ́rìí bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Ẹ̀lẹ́ àwa tá a mọ̀ wọ́n là ń sọ yìí, ní tá a mọ̀ mọ́ ya wa ni. Irú tá ń gbà yìí kì í ṣe tí ó ti àfà lọ́rùn. Kálá afẹ́ ṣe dá wà, afẹ́ kọ́ mọ́ṣáláṣí, afẹ́ kọ́ lè kéwú, àfà lè bọ́ta tó yẹ já mọ́ gbà bá a ti ń gbà yìí, kódà àfà lè gbá fúrọ́ǹtì mbẹ́. Àmọ́ ṣe tó bá ti kan pásánà ìgbésí ayé àfà, aláwa tá a jọjọ́ rẹ̀ àfẹ́ ìjẹ́ á dá sí débi tí ara ta nǹkan míì á ṣẹ̀ṣẹ̀ máa ń gbọ́ ni. Àwọn ẹlòmíì tán máa ń rí nǹkan ṣe bá àfà ń gbà míì táàfó mọ̀ rí, wọ́n bá gba ọ̀dọ̀ wa báyìí wọlé ni pé ẹ dákun ẹ bá ń sẹ́ndì àkáǹtì wọn, ìwà ní èmi kì í sọ fún wọn, ẹ kàn sẹ́ndì ẹ̀wé ẹgbà níjẹba bá fẹ́ ṣe àfókànrí náà ni. Níbi míì àfà lè béèrè pé àwọn ọmọ mẹ́rin kan tó bá ti ń sọ tó ti ń káàbòrò pé àwọn ọmọ ẹ má wọrí, èmi máa mọ bí ó ti wá, ẹ wá sí àsọ fún mi, bá sọ fún mi ẹ ti lè sọ pé kíní kan nísìn níta àfà táwa mọ̀, ọ̀rẹ́ wa táwa mọ̀, ẹni wa táwa mọ̀, ìhà táwọn mùsùlùmí sì kọ sí òun lágbọ́ yìí o. Lórí ilé kéwú tá a bá fẹ́ kọ́ lọ ni mo mọ àwọn ìmọ̀ràn kan tá a ti jọ sọ láàrin ara wa. Ìmí àfọwọ́ sì sọ fún mi pé ìfẹ́rù nǹkan báwọn, kí ló dé ìfẹ́ kó dàbí pé màá lọ rí bá wọn pé mo fẹ́ la hawla wala quwwata illa billah. Àfáà náà sọ fún mi tá a ti mo ti dákọ pé lágbájá ńkọ́, lágbájá ńkọ́, lágbájá ńkọ́. Mo tún wá mọ àwọn ẹlòmíì tọ́lọ́ lò sábàbí kan fáwa. Ọ̀nà tí sábàbí yẹn gbàdé àwọn ẹni òní ló wá bá èmi direct báwọn fẹ́ ṣe nǹkan báyìí. Abẹ́ kọ́ kíláàsì méjì sílẹ̀ tó wọ̀dọ̀ yẹn, yóò sì gbọ̀nà báyìí wá, ẹ̀kọ́ nǹkan báyìí, ẹ̀sìn nǹkan báyìí, àti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Sheikh Maruf mo wá pé àwọn náà sí ẹbí ẹ̀kọ́ àṣìṣe lórí ẹ̀. Ó wá kan tàlálmọ̀ yìí, Sheikh àwọn ẹni báyìí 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 o, wọ́n pè wá fún nǹkan báyìí o, ṣe ó sì dàbí pé kíní wọn ní àǹfààní rẹ tó sì lè tó sì ọ̀rọ̀ yìí bóyá mo bẹ́ẹ̀ dá Ọlọ́run ọba kan sọ yìí láyé. Ó wà ní tí mo máa fi ń wà bá pé Ọlọ́run ti wá dá ilé yìí báyìí. Adúpẹ́ fọlọ́run pa rẹ̀ ní ilé bá ní. Alhamdulillah, Ọlọ́run dákun mọ́ gba ìwà dáadáa kó lọ́wọ́ kálukú wa. Ọlọ́run kò sí wa ní aláyọ̀ ọkàn. Ọlọ́run kò sí wa ní aláyọ̀ ọkàn. Ọlọ́run kò sí wa ní aláyọ̀ ọkàn. Tí ẹni gbà tó wá yá, mo wá fún àfáà ní contact ẹni o, contact ní ẹ mẹ́sẹ̀jì wọn. Mo tún wá sọ fẹ́ nínú náà pé ọ̀rẹ́ mi ó mẹ́sẹ̀jì yín o, àsáàfò mẹ́sẹ̀jì wọn. Ìgbà wa padà sọ níbẹ̀ kí ẹ padà mẹ́sẹ̀jì ṣe bó ní mọ́tì wá bẹ́yìn. Àyè mọ́jọ jẹ́ pé mi ní ìmọ̀ ọ̀rọ̀ sálà wọn. Allahu akbar. Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wa akrim nuzulahu wa wasi' mudkhalahu. Ọlọ́run dákun mọ́ṣá bá wa kẹ́ wọn. So tá a bá ń sọ pé àwọn èèyàn wọn ráàánú àwọn olówó kan ṣàánú àwọn àfáà, ẹ dákun, àwa tá a bá ń ṣe súná ẹ mẹ́ta wò bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́. Tẹ́ mọ̀dí ìdí ni pé àwọn òretí olówó ká tó mọ̀ sí dáwà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹgbẹ́ tí bá retí ní wàá mọ̀ tá lára pé àrùn retí àmì àwọn wáyé bàtí kí ni wá délẹ̀ tẹ́lẹ̀ tó wá àwọn òwúlẹ̀ wá wọn tẹ́lẹ̀. Ẹni ó bá kàn wá òun náà fẹ́ ṣe kí ni jàmá, ó fẹ́ dá sí ni. Tí wọ́n láwọn tó wá ń dá sí yìí ká tó máa wá discourage àwọn náà, ká sì máa sọ wọn di bí ìgbà tán mọ́ tí wọ́n ń ṣe. Ẹ mẹ́jà tó wá fẹnu máa sọ̀rọ̀ tí ó mọ̀ bà wọ́n nú jẹ́.
Torí ẹlòmíì tó dá sí tó náà bá gbọ́ ṣàánú àfáǹgbà tá àfáǹbẹ láyé, àfò ní mọ́tò, àfò nílé, àfò nígbà ẹ̀ gbogbo àwọn tó kù tẹ́ bá wò ká ní mọ́tò àní náà, ó mọ̀ ní mo ti dé, ó mọ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní dé, ó nígbà tó bẹ̀rẹ̀ sí ní dé fa bá àfáà ti rí ìkàlùkù wa náà ti rí náà nìyẹn. Àwọn gbà tó sì gbára mọ́ dé yìí náà, àwọn tí wọ́n ń sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ń fagídí pé a gbọ́dọ̀ mọ́ ṣe nǹkan báyìí fún yín, aláfẹ́ ṣe nǹkan báyìí sọ́dọ̀ yín, aláfẹ́ gbé nǹkan báyìí gbọ́dọ̀ yín. Àfáà náà, alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Ilẹ̀ tá àfáà ní lọ ní táwọn fi kọ́ mọ́ríkàsì wọn, kìí ṣe one plot bá, kìí ṣe plot méjì, odidi 1 acre. Èló lẹ́rù pé wọ́n rà nǹkan bá four plot làbá àkọ́kọ́ rà gbà tán rà tán. Àwọn aláwọn bẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ mo wà nínú ẹ tó pè wọ́n pé ṣe ẹ má ṣe mistake kan o. Tẹ́lí four plot yìí, ìgbà tẹ́ bá fi kọ́ classroom èlò ní ìṣiṣẹ́ kọ́ mọ́sálásí jẹ́ kọ́ kiri kan, kò ní tó nǹkan kan mọ́ o. Yóò di pé ẹ dábì kan, kó mọ̀ jẹ́ school, kó mọ̀ jẹ́, kò ní tó nǹkan kan mọ́ o. Owó tó kù tẹ́fẹ́ lọ́ọ́ rí bẹ̀rẹ̀ foundation, ẹ fi lọ́ọ́ rí ra two plot sí. Àfábà tó ráwọn owó kẹsàjọ, wọ́n bá ra two plot kù, ó fi wá jẹ́ 1 acre. Mo dé orí plot ń báyìí, mo débẹ̀ táǹtàn mọ́ ìpínlẹ̀ ìpẹ́ wọ ọlọ́mọ sábà wá gbé dìde àti tọ́lọ́run ó ṣe fún wa rè. Ọlọ́run wa gbà ó, àṣìyọ́ ló ṣe kádàrá rẹ̀. Ṣé mo là ń lọ, bó là ń bọ̀ ni pé àfa aráàánú gbà púpọ̀, àfa aráàánú gbà púpọ̀. Àánú tọ́lọ́run ń bá àfa sòṣe, àánú káwọn èèyàn tó wá rò pé mo sábẹ́ mọ̀ ṣàánú ẹni yìí ń bẹ. Ṣùgbọ́n irú báwọn àfa rẹ̀ ti máa ń rí, àwa lérò pé bẹ́ẹ̀ làlálùmọ̀ yìí ti rí. Àwọn àfa rẹ̀ nìkan ráwọn olówó kán máa ṣe kí ni, wọ́n máa sá fáwọn olówó. Ẹ bá ń gbọ́, ẹ má ṣe kí ni, ẹ má kó bá mi. Àmọ́ olówó tó bá wá wá pé èmi mo fẹ́ fira mi gbólẹ̀, kí wàá lọ́lọ́ fẹ́ ṣe tó fẹ́ ṣe ni. Àmọ́ ẹ má lọ rè wo gbogbo kéde táwọn bá kéde, ẹ á nídìí ìrànlọ́wọ́, á nídìí kíní, ẹ má lọ wo gbogbo ẹ̀ dáadáa. Personal issue àfa yìí sí mẹ́, ẹ má lọ rè wo dáadáa. Bí ọmọ kéwù kan fẹ́ kéwù kò rẹ́ni tí ó ràn, ẹ kíláàsì kan fẹ́ ṣe kíní kan, ẹ jẹrẹ́tọ̀ mọ́sálásí, ẹ kẹrin ọmọ ẹgbẹ́ kànga kànga ń kì í ṣe lè kí wàá fà ní ó gbẹ sí o. Bọ́ọ̀ tí mo wílẹ̀ kan wọn náà bí kan wájú lọ ní báyìí làbá lọ rí gbẹ sí. Owó tán fi parí ẹ̀ tí ó bá fẹ́ wọ bí 1.7 million to close to 2 million lọ́ fi parí ẹ̀. Gbogbo ẹ̀ làbá dé, làbá ṣàlàyé, gbogbo ẹ̀ làbá àròjọ rẹ̀ fún wa. Gbogbo àwọn tí ń sẹ́ndì owó làbá sọ. Owó kéèké làbá fi ń gbowó tẹ́lẹ̀. Ìgbà tẹ́ ni ọkọ tìyàwó, àwọn tọkọ tìyàwó mọ̀ gbọ́ mi báyìí, wọ́n lè mọ̀ pa àfà ń jíṣẹ́ fún wa. Mo ṣe mọ̀ sáré tọkọ tìyàwó. Nígbà tí tọkọ tìyàwó wa gbé tó gbé wá wá, àfà jíṣẹ́ rẹ̀ fún wa. Wọ́n sì sọ fáwọn àtàjọ ní. Kódà àwọn ẹni onílọ́dọ̀ tó gbà bí bàbá sọ̀rọ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. So ibi tẹ́ ti mọ rí àfà nù. Táfà bá ta àwọn èèyàn sílé kéwú, ẹ mọ̀ tó láwọn èèyàn ò dá sí náà. Ìyá àtẹ́lómi ò bá mọ̀ nìkan tó mọ̀ sọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí blọ́ọ̀kù tí ń bẹ lórí ilẹ̀ yóò tó mélòó Sheikh Ahmad?
3,000.
Bí 4,000 blocks ó ti wà lórí ilẹ̀ yẹn táwọn yìí. Fi 4,000 blocks.
Kódà síwájú kí Ọlọ́run tó dé, Ọlọ́run tó dé, wọ́n ti bẹ̀rẹ̀ ṣe.
Wọ́n ti bẹ̀rẹ̀ kó tó di pé títọ́ dé, wọ́n ẹ̀ bá ní wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ gan, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ní títọ́ fi dé yìí lórí ilẹ̀ táàfà náà. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, wọ́n ń ṣiṣẹ́ lórí sáìtì yẹn lọ́wọ́. Tọ́ níbo làbá àti rí? Àárẹ̀ nìkan ní àjọ ní nǹkan mi kọjá kọ́mọ kí ó mọ̀ sí wà sí káàkiri. Káàkiri ṣe online, online ó náà sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wá ti padà ní nǹkan mọ́ sí dáadáa. Àwọn yìí láàlè sọ pé ẹ̀yẹ́ mọ́ mú kíní kan wá lóṣù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kéwú létà ń ṣe ìlú là ń gbà. Ìlú là ń gbà ń bẹ́. Nílé kí ọ̀dọ̀ tèmi pàtẹ́ máa ń gba ₦7,000. Ọ̀dọ̀ àfáà bóyá làwọn tó nígbà tó máa pàtẹ́. But àwọn tí ó wà ló ní online làwọn yìí lásọ pé tọ ẹ̀yin ò mọ̀ san 50,000. Aláwọ̀ káwọ̀ yìí pé ẹlòmíì gbogbo 50,000 tá béèrè kò tó $100, kò tó $50. Wọ́n kàn wò ní pé ìlú náà, àwọn kẹ́ máa ń wò pé ṣe ń tẹ̀ ń gbà náà ni. Irú yìí ní gbogbo nǹkan tí kálukú náà fi ń manage. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. So adúpẹ́ fọlọ́wọ́ bá o. Ọ̀rẹ́ wa iṣu olóòrùn o, adúpẹ́ fọlọ́wọ́. Lẹ́yìn pé wọ́n iṣu olóòrùn, àánú Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wọn. Lẹ́yìn àánú Ọlọ́run, àwọn èèyàn náà, àtàbà sábòsí ló kú o. Tábà sábòsí ló kú o. Kódà ẹni tó rán àfáà ní hajj, ní sọ fún yìí fáfáà kábà fi jáde láyé mi. Ọlọ́nkàn ní títọ́ ní ó ṣáájú ni. Àwọn ẹni òní tí ń bá mi sọ̀rọ̀ umura wọn. Kódà umura yóò bá ti wáyé before. Èmi mo wá tún fẹ́ ní ẹmọ́gbà tó sọ pé àwọn náà àfáà báyìí lẹ́mìí, àfáà báyìí lẹ́mìí, àfáà wọn ní, ẹja sì dìlé ti àlẹ́ àlẹ́, àwọn ti lọ hajj náà, irú àwọn ilé ìtàn tí ẹ̀ tí lọ ibi kankan rí, ẹ jẹ́ káwọn lọ múra náà, àwọn fi lọ múra. Ẹ má bínú pé n sọ̀rọ̀ yìí ta o, dákun wù mí kí n mọ̀ sọ́ta báyìí o. Àmọ́ káwọn yẹn kàn máa sọ, ẹ má discourage àwọn tán ṣe dáadáa. Ọlọ́run sọ gba àwọn tán ṣe dáadáa lẹ́sọ̀ lórí. So, ìgbọ́ bẹ́ẹ̀ ni àfẹ́ ìbéèrè wo dáadáa lọ́wọ́ yẹn, bẹ́ẹ̀ ni. Ẹ rí máa gbọ́ káfà máa sọ burúkú báyìí lórí íńtánẹ́ẹ̀tì. So n tá à ń sọ yẹn, táàfà bá tún gbọ́ pà ń sọ orúkọ báyìí, bí kàtà tún fẹ́ aláàfà bá bẹ láàrin wa ni o. Yà irú kílẹ̀ fi ń lọ mí yìí. À ń ṣẹ̀ṣẹ̀ máa béèrè kẹ́ tó máa ṣe nǹkan fún mi, àfà ẹ̀ béèrè. So táwọn èèyàn bá wá dìde, táwọn fẹ́ ṣèkún lọ́wọ́, táwọn tá àfà filẹ̀, Ọlọ́run ṣàkálùkù wọn lẹ́sùn lórí. A ní lẹ́nì kankan padà. Wàláhì, àmọ́ àwọn mọ̀ pé ká ní àfà bá lè choose ni. Àmọ́ tá àfà ò sọ kì í ṣe tá à ń ṣe tá à ń rí táwọn nǹkan làfà ò choose láyé. Kódà ká ní àfà láǹfààní kó bá wa sọ̀rọ̀ ní yóò ní, Ẹ ṣe wá lọ gbọ́rọ̀ mi gbà bẹ̀rùn ṣe mọ ibi tó yẹ kẹ́ gbé gbà tóra mọ ibi tí ó tẹ́ àfà lọ́rùn. Ìgbè mi kọ́kọ́ rí kí ní tọ́lẹ̀ gbé jáde, àwọn mọ̀ṣáì kò sọ lórí group kí mo kọ́ sọ, mo ní gbà tán ní ká mọ̀ sí ẹ̀, mo ní publicly tẹ́mi ọkọ̀ mọ mi tí ìtàn ọkọ̀ ọjà ni wọ́n á pẹ́ nìkan náà ọkọ̀ bí wọ́n ní àwọn àgbààgbà náà decide bẹ́ẹ̀. Kò sí tó jẹ́ ìró bẹ́ẹ̀. Mo mọ ọ̀rẹ́ mi ni irú nǹkan báwọn ò ní tẹ́ lọ́rùn, yóò wo pé a sì ní option mi tá a ní ìdí ká lọ public, tá a lọ a ní option. Àmọ́ sáwọn èèyàn ti dìde báyìí náà, sáwà ní kálukú gbẹnu sọ̀rọ̀ ni. Ọlọ́run ṣe kálukú lẹ́sùn lóore ṣọ́dá kò torí Ọlọ́run. Nínú tá a ti gbọ́dọ̀ mọ̀, tá a ti gbọ́dọ̀ fọ̀rọ̀ yìí bú àwọn èèyàn náà ni pé ẹgbà táwọn àfa bá wá kú tán náà tó wá máa ń ṣàánú wọn nílùú náà ti ṣe bẹ́ẹ̀ fún àwọn àfa nílùú kò tí ju méjì náà lọ tẹ́mi mọ́ o. A ṣe bẹ́ẹ̀ fún bàbá wa àgbà Fadilatu Sheikh Abdulghani Abutu alayhi rahmatullah. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà nísìnyí fún ọmọ ìyá àti wàdà Fadilatu Sheikh Al-Fadil Luqman ibn Salih Al-Alma'i alayhi rahmatullah, ọlọ́mọ sábà kẹ́ wọn. Àṣà àwọn táwọn yẹn ti wá táwọn àwọn àfa ò ti mọ kú tipẹ́tipẹ́ ni táwọn generalize pé àwọn yìí ṣàánú àwọn àfa. Kódà táwọn yóò bá mọ sọ̀rọ̀ kò tó sáwọn àfa ńlẹ̀ Yorùbá yìí. Ṣẹ́mọ̀dí ọ̀gọ̀rọ̀ ló mọ táwọn èèyàn ń ṣe fáwọn àwọn èèyàn ń ṣe nǹkan fa àtọ̀ sáwọn oníṣúná. Any level táwọn èèyàn bá fi já àfa ńlẹ̀ Yorùbá yìí náà làwọn èèyàn fi ń ṣàánú wọn. Táwọn oníṣúfì náà ní kò sẹ́ni tí ń ṣàánú àwọn ni láwọn táwọn náà ń sọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn bèèrè lọ́wọ́ tó bá ń sọ pé ìwọ gangan tó fi débi tó dé, iṣẹ́ wo lọ sí débẹ̀, ọjà wo lọ ń ta ọlẹ́ wa lè mọ̀ tí ń ṣe bísínẹ́sì níṣẹ́ o. Àmọ́ kan tó di pé ìkíní kan lọ kó jọ kó tó mọ bẹ̀rẹ̀ bísínẹ́sì ọ̀hún náà ní kálukú lọ́wọ́ bí tí bẹ́ẹ̀ ti ń pààrọ̀ aṣọ tẹ́ ń pààrọ̀ lé níṣẹ́ ilé jẹ́ ìrìnàjò kálukú ń display káwọn kọ́ ó ní lọ́nà tí gbogbo kíní òní bá dé. Àánú Ọlọ́run ọba àti ìkúnlọ́wọ́ àwọn èèyàn náà ni gbogbo tí ń kọ́ àwọn àlùfáà lọ́wọ́, Ọlọ́run san wọ́n lẹ́san lóore. Àmọ́ àwa nítorí eléyìí náà ká wá fọ àwọn mùsùlùmí mọ́ tán yányán. Ṣẹ́rí ìdáàbí mọ́ bá wọn sọ̀rọ̀ wọn mọ́ káànú àwọn àfáà nínú tẹ́ ká bá wọn sọ náà nígbà tí ń sọ̀hún. Àmọ́ ẹ má jẹ́ ká mọ́ sọ̀sọ̀ wọn bá kú tán báyìí kọ́ mọ́ dàbí kéré àbí torí mílíọ̀nù mílíọ̀nù tá à ń gbọ́n bí ìlà ti ń sọ ni. Ẹja yẹn náà ọ̀rọ̀ pé káwọn èèyàn mọ ẹ̀tọ́ fáwọn àlùfáà generally. Owó lè kí ó gan àti mọ́ sán a tó wá sọ àwọn nǹkan míì. Ọlọ́mọṣẹ́ àkùn wa lọ́wọ́. Ìfẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ torí àsìkò ọ̀rọ̀ mi ò tí ì tó báyìí. Ọlá kémi lẹ́yìn pé kí n sọ ni ọlọ́wọ́ sọ ilẹ̀ sọ. هذا وصلى اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين. سبحانك اللهم وبحمدك، اشهد ان لا اله الا انت، استغفرك واتوب اليك.
Jazakumullahu khairan. Wọn náà àti ìjọ tí wọ́n ti sọ̀rọ̀ ṣàlàyé ẹ dákun kí kó wa ká báyọ̀ lọ́wọ́ wa sọ̀rọ̀ tí tá a bá mọ̀ kí a má sọ, torí pé ma yalfidu min qawlin illa ladayhi raqibun atid. Wọ́n tá a bá sọ wọ́n kọ́ lẹ̀. Àwọn láwa olórin kan fọ́nà nìkan sì ní wala taktub bi khattika ghayra shay'in yasurruka fil qiyamati an tarahu. So yìí tó mọ̀ pé láti kìyàmọ̀ tó máa fi hàn pé tí wọ́n ló pẹ́ lé tí wọ́n lò bẹ́ẹ̀ ni mo kọ́ tó sì lè dúró tì kó lè kọ́ ní tó bá lè dúró tì tọ̀tà kìíní ẹ̀ kò dán lójú òbí tó bá mọ̀ wọ́n sọ̀rọ̀. Gbogbo ilé tá à ń ṣe é sìn tá à ń clarify, àfi ń gbé nǹkan ìfúyẹ́ lórí àwọn ọmọ ìyá wa. Ìṣèlú bí àwọn lè mọ̀ mọ àwọn kàfáyà àwọn tó jẹ́ àwọn nǹkan míì tó wá ìjìn sí wọn. Ẹ̀yìn gbọ́dọ̀ sàlẹ̀ tó bá ní ká máa túlẹ̀ báyìí tó káàkiri sọ àfà àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan náà bí à ń tọ́ àwọn àṣẹ àìmọye ìgbà ní ṣíkà lúwà ìwọ́n nǹkan báyìí mọ̀ fẹ́ ṣe. Ìbùn ọ̀rọ̀ ilẹ̀ tẹ́ dárúkọ yìí yóò tó sọ fún mi, à nǹkan tó dáa ní wàláhì nǹkan tó dáa ní. Kódà jẹ́ tẹ́nìkan sẹ́ndì owó sí ọ pé àwọn fẹ́ ẹ̀wọ̀n mi ò fẹ́ kọ́ pé kí wọ́n máa lù fún personal thing mi. Ẹ̀wọ̀n tó fọ́ ni wọ́n lù fún ọ̀rọ̀ mọ́dásà, ọ̀rọ̀ mọ́dásà. So ẹni Ọlọ́run ṣe wọ́n ní ẹni tó yá yìí wọn, ẹni tó bá sì ṣe bẹ́ẹ̀ sì ni kì í ṣe tí yóò láṣàjẹ, kó ṣe gbogbo nǹkan náà ni wọ́n ní àwọn tí Ọlọ́run fún ní tọ́lọ́run fún lárísìkì Ọlọ́run kódà mọ̀ṣúrù tá à ń sọ yìí, ẹnìkan dákọ̀ kìnìkan sẹ́ńtà àwọn ní kìnìkan ní tá à ń sọ yìí, wọ́n ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ tẹ́ wọ́n yìí sọ fún mi èmi kò bí lọ́rùn àyíkẹ́ wákàkiri tẹ́ wọ́n ṣòkòtò wọ́n lábẹ́ ṣòkòtò yìí ẹni bá dára wọn náà lọ àwọn òfẹ́ wàláhì àwọn òfẹ́ káwọn gbà káwọn gbígbà tó yìí. So ọ̀rọ̀ pọ̀ mbẹ́ ẹjọ́. So Áfíríkà àti clarify ilé ìgbà kọ́nà kó wọ́n ṣáà ṣe dáadáa fún wa. Mi ò bí àwọn ṣe wọ́n ní.
Mo fẹ́ fọ̀rọ̀ Ibn Taymiyyah kan, mo fẹ́ ká mú ọ̀rọ̀ yìí. Ọmọ kí Ibn Taymiyyah sì ní Sheikhuna Al-Alma'i alayhi rahmatullah. Ibn Taymiyyah ló sọ̀rọ̀ pé tí n bá náà ti lárúbá àdé ládàá wọ́n dẹ̀yìn afáláwọn. Ó ní inna fi dunya jannatan man lam yadkhulha la yadkhulu jannata al-akhirah. Ó ní àlìjánà kan bẹ nínú ayé tá a wà yìí. Ọlọ́run sì bí àti lọ́wọ́ àlìjánà. Ibn Taymiyyah ní àlìjánà kan bẹ nínú ayé tá a wà yìí. Àlìjánà ẹni tí ò bá ti wọ̀, tí ò ti wọ àlìjánà táyé ń bì, kò lè wọ àlìjánà ti alìkìyàmá. Ọ̀rọ̀ ńlá lọ́rọ̀.
Àwọn àlùfáà Ibn Taymiyyah náà sì yànjú, àtàwọn àlùfáà náà wá yànjú ọ̀rọ̀ jẹ́ ìmọ̀ túmọ̀ ọ̀rọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé àlìjẹ́nà tayé yìí, ó ní tí máa ń fún yàn nífọ̀kànbalẹ̀ ayé ní Ibn Taymiyyah àwọn òun náà ni ìyáyọ ọkàn, al-qana'a, ar-rida bil-qada'i wal-qadar, at-taslimu li awamirillah, waltizamu at-ta'at wa tark al-manhiyat. Pé ayọ̀ ọkàn ayé, I mean àlìjẹ́nà ayé, ó ní kéèyàn ó gba tító pẹ̀lẹ́nu wọn bá ń tọ́lọ̀ bá ṣe fún un, kì í ṣe tọ́lọ̀ ṣe fún rí. Àwọn táàjọ́ rìn gángbà míì, kálẹ́ lómi ní bá wa rìn ní amọ́rú tí ó ti máa ṣe, tí ó ti máa ṣe láwọn ìwà kan tẹ́tí máa mọ̀ pé ìwà tí ń jowú pọ̀. Àlálùmọ̀ yóò tún dọ́dọ̀ yín ní tí ò tí ì ní tẹ́yìn tí níhùn, yóò tún wá máa sọ bí tí yóò sì tún wá sí dáadáa. Àwọn àfáà méjì yóò jẹ́rìí, Sheikh Maruf àti Abul Izz. Nígbà tá a parí ìtúnu àwẹ̀ tán, àwa wà lọ́dọ̀ mi jọ náà, àwa sọdún ibi àti wá ń ṣe fàájì tiwa, tá à ń jẹ, tá à ń jẹ, tá à ń mú, tá à ń jẹ ní mi mẹ́nu ọkọ̀ dálẹ́ náà mẹ́tẹ̀ẹ̀ta bí àlàálùmọ̀ ẹni bí àwọn ni pé àwa kò tún bí ẹ̀sìn dójú tì wá, à ń dójú tì yín bò, ẹ ti á ṣe létí lé ayé báyìí. Ẹ rántí ẹ wọlé lé, ẹ ṣe géètì, ẹ ti fẹ́ kàn sí fẹ́ sí lábọ̀ ẹ ní kò sí ìkápá rẹ̀ ni ẹ sì ní mo gbà wá yìí láti sánmọ̀ ni. Ìgbà wa sọ wọn abẹ́jì tí wàá sọ yìí pẹ̀lú òkú Ọlọ́run ní tí wàá ṣiṣẹ́ lórí ẹ̀. Tí a bá kí mo ti wá ṣiṣẹ́ lórí ẹ̀, àyàn ò tí dé mọ́ kẹ́yìn ò tí dé. Àwọn kankan di biribiri gbà tí mo lọ, àwọn náà di biribiri. Mo wá ti wá ṣe fúlọ́ọ̀, mo ti ṣe fẹ́ǹsì, mo ti ṣe géètì pé ńgbà táwọn ọ̀rẹ́ mi ò bá wá, ńgbà tí bá ti ájìdé ìrìn kọ́ ọ̀rọ̀ tẹ sọ́njọ́ sí mo ti wá sọ̀rọ̀ yìí sì dánwò jọ náà. Àlálùmọ̀ yìí ti ń sọ̀rọ̀ yìí ní èsì ilé ìwọ́ fúlọ̀ yìí ní géètì ẹ̀wọ̀n kan o. Bá àfáà ti rí nìyẹn, àfẹ́ ìṣe ní kẹta yóò máa wá bò ní ó sì máa dáa fún yín. Àwa wá rò pé àlìjánnà yìí tí Ibn Taymiyyah ń sọ àlálùmọ̀ yìí wọ̀ alérò bẹ́ẹ̀. Nahsibuhu kadhalika wallahu hasibuhu wala nuzakki ala Allahi ahada. Látara pa wá ní gbogbo ọta yóò natamanna lahu an yadkhula jannata al-akhirah. Àtàmọ́ àpamọ́ ya wa ọlọ́run tó wà aljannata al-qiyamah náà, àtàmọ́ aljannata al-qiyamah náà. Ọlọ́run sọ wá sí gbogbo wa náà, kó sí wa lọ́mọ àlìjánná, kó wá sí wa lẹ́ni rí. Ìkó àlálùmọ̀ yìí ẹ sáà mọ̀jà sọ náà àti ìfẹ́ wọ́ bẹ́ẹ̀ o. Ẹ̀tọ́rí mú etí sọ lẹ́ẹ̀kan pé àsìkò ọ̀rọ̀ mi ò ètí tó èyí lájínà ni wá wí òní wí lónìí. Ọlọ́mọ sí aṣọ ní kọ̀ọ̀kan. Assalamu alaikum.
Ibi ni a fi àdàbà ọ̀rọ̀ náà sí insha Allah. A tún máa rí wa nígbà míì pẹ̀lú idhnillahi ta'ala. Jazakumullahu khairan. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum assalam.